Salam, báwo ni?
Mo wà. Ẹ jọ̀ọ́, mi fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Àwọn báwo ni? Ẹ mo ń bọ̀, mo ń bọ̀.
Téèyàn bá ń kírun, ṣé èèyàn tó lè bá wọlé, àbí Boko Haram, àbí sójà, àbí ejò, àbí wèrè tó bá wọlé?
Mo ń gbọ́ ọmọ dára. Láà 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 láà, tó bá ń kírun lọ́wọ́, tó wà nínú ilé Ọlọ́run, àbí inú yàrá ẹ̀ ló wà tó ti ń kírun, àbí ìta kan ló wà tí ó ti ń kírun, ìwọ máa fi irun lẹ̀. Tó bá rí wèrè, tó rí ejò, orí náà kì Boko Haram, tó bá rí wọn, má sá lọ o. Wèrè kan lórí, má sá fún, yóò ti yẹ báyẹn. Jẹ́ nìyẹn.
Ok sir, ẹ ṣé sir.
Wàá dàgbà góòní o lágọ̀ lọ́wọ́ mẹ́. Àsìkò ní màá ti wọlé. Dákun, dáadáa, àgẹ́rùn mi ńkọ́?
Ó wà nínú.
Ẹni tí irun ńkọ́?
Ó wà nínú.
Já lọ kírun torí Ọlọ́run.
Tẹ irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Ayé dorí kodò, kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn, ó sùn nìyẹn. Ibi tá a bá máa gbà ó kò yé nìyàn.